Ọjọ́ Ìṣẹ́gun lónìí, lágbára Ọlọ́run, Ọlọ́run yóò bá wa ṣẹ́ gbogbo ogun ayé wa láṣẹwọlẹ̀. A kú dédé àsìkò yìí. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣẹwà Ìròyìn Fẹ́lifẹ́li Online TV lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ọdún 2024. Fúnmi Adénúgà ni oníròyìn. Kó tó di pé ẹ gbọ́ ìròyìn ọ̀hún náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká momi tútù, à ń padà bọ̀ wá.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lánàá ti ṣọjọ́ Ajé Monday, 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án ọdún 2024 ní ààrẹ Tinubu ló ti búra fún adájọ́ àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn ìwádìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀fìnkínní tó eléyìí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n ṣe fún adájọ́ àgbà ọ̀hún lọ́jọ́rùú Wednesday tó kọjá, lójúnà láti lè mọ̀ bóyá kójú òṣùwọ̀n ó tó gbangba sùn lọ́yẹ̀ láti dipò ọ̀hún mú o. Gẹ́gẹ́ bí ayẹyẹ ètò ìbúra fúnni ọ̀hún ṣe wáyé nílé ọba èyí tó wà nílùú Àbújá ńlá náà, láti rí àwọn àgbààgbà tẹ́lẹ̀ rí tí wọ́n ti fìgbà kan dípò ọ̀hún mú tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ adájọ́ ọ̀hún àti àwọn lẹ́nu lọ́rọ̀ nínú ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu o, níbi tí wọ́n ti péjú pésẹ̀ síbi ètò ìbúra fúnni ayẹyẹ ọ̀hún fún adájọ́ àgbà tuntun eléyìí tí wọ́n ṣe ní àná. Adájọ́ tuntun ọ̀hún, Kudirat Kékeré Ẹkùn, òun ni ẹnì kẹtàléníogún tí ó di ipò náà mú ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbi ayẹyẹ ọ̀hún èyí tó wáyé ńlá ti rí àwọn tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọba èyí tí wọ́n wà nílọ́ba nílùú Àbújá. Díẹ̀ rèé nínú wọn ń bẹ̀ náà ńlá ti rí adájọ́ tẹ́lẹ̀ rí eyín Aloma Mukhtar, bákan náà ńlá ti rí adájọ́ Mahmood Muhammed, bákan náà ńlá ti rí adájọ́ Walter Onnoghen, bákan náà àti adájọ́ Olúkáyọ̀dé Ariwọlá eléyìí tó gbé iṣẹ́ ọ̀hún fún Kudirat Kékeré Ẹkùn. Lákòótán nínú ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, ó rọ adájọ́ tuntun ọ̀hún eyín arábìnrin Kudirat Kékeré Ẹkùn láti rí dájú wípé gbogbo ohun tí ó bá ṣe, kó ṣe é ní ìlànà sí ìbámu sófin, bákan náà kó fi ìbẹ̀rù Ọlọ́run sí i, kí gbogbo nǹkan kó sì yí padà lásìkò tirẹ̀. Nínú àwọn èèyàn tó tún péjú síbẹ̀ náà láti rí àwọn ará àti mọ̀lẹ́bí Kudirat Kékeré Ẹkùn níbi ayẹyẹ ètò ìbúra fúnni ọ̀hún tó wáyé nílọ́ba lánàá nílùú Àbújá. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó tún jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ yìí tó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Àtíkù Abubakar, òun máa ń ló ti kọ̀wé jàǹrànjàǹràn kan, ẹ̀písítẹ́lì ẹlẹ́kùnrẹ́rẹ́ o, ránṣẹ́ sí àwọn ọmọ aṣòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà fún ìbéèrè wípé òun fẹ́ o kí wọ́n fi kinní ọ̀hún sínú òfin, kí wọ́n sì ṣe àtúnṣe òfin orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí àwọn ààrẹ fi ń lo ọdún mẹ́rin mẹ́rin lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ àti àwọn gómìnà ọdún 4 lórí ipò, wípé kí wọ́n fi sí ọdún 6, kó sì jẹ́ wípé ẹni bá ti lọ ọdún 6 ọ̀hún, onítọ̀hún ò ní ní àǹfààní láti díje dupò wípé òun fẹ́ lọ sí ipò náà lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bó ti wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a wà yìí, èyí tó jẹ́ wípé bí ààrẹ kan bá ti bọ́ síbẹ̀, yóò lọ ọdún 4 àkọ́kọ́, tó bá sì ní ìfẹ́ sí tí àwọn ọmọ Nàìjíríà sì ń fẹ́ iṣẹ́ rẹ̀, yóò tún ní òun fẹ́ lọ sí ọdún 4 ẹlẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kan sí, tí àpapọ̀ rẹ̀ tó ń lọ bí ọdún 8. Bákan náà ló ń wáyè lọ́dọ̀ àwọn gómìnà ní ìpínlẹ̀ gbogbo. Ṣùgbọ́n báyìí ni Àtíkù ti wá béèrè lọ́wọ́ àwọn aṣòfin láti ṣe àyípadà ìwé òfin ọ̀hún sí ọdún 6, tó jẹ́ wípé lẹ́yìn ọdún 6 náà, onítọ̀hún ò tún gbọdọ̀ sọ wípé òun fẹ́ lọ sí ipò ọ̀hún lẹ́ẹ̀kan sí o. Bó bá ti lọ ọdún 6 rẹ̀ pé, kó kó gbogbo aṣọ rẹ̀, kó kángára rẹ̀, kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí Àtíkù Abubakar bó ti kọ sínú ìwé náà tó sì ń béèrè lọ́wọ́ àwọn aṣòfin, èyí tó ní láìpẹ́ láì jìnà Òun retí èsì àbájáde o lórí àtúntò ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n fi ń bọ́ sí ipò ọlọ́dún mẹ́rin mẹ́rin ní orílẹ̀-èdè yìí. Ilé-iṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ránṣẹ́ ìkìlọ̀ sí àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ipò tí orílẹ̀-èdè wa Nàìjíríà wà lọ́wọ́ báyìí, wípé kí wọ́n ṣe dẹ̀ẹ́dẹ́ o. Ohun tá a bá fi sùúrù mú ní dọjọ́ nísìń pẹ́ lọ́wọ́ ẹni, wípé ẹni tó bá ti ṣe gìrìgìrì, dandan ni kí ojú rẹ̀ rí gbàgbó sí o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ bóde, wọ́n ní àwọn ti kó àwọn ọmọ ogun eléyìí tó sangun tí wọ́n sì tó gbangba sùn lọ́yẹ̀, wọ́n ti kó wọn bọ́ sóde o. Bákan náà tó ń ti àwọn irinṣẹ́ ìjà eléyìí tí wọ́n fi dáàbò bo dúkìá orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn èèyàn tó fẹ́ ṣe ìwọ́de tí wọ́n ó ṣeé ṣe kí ìwọ́de ọ̀hún kó lápá ìjà tàbí wàhálà dání. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, ìwọ́de ọ̀hún tí wọ́n ní yóò wáyé ní òní tí í ṣe ọjọ́ 1 nínú oṣù kẹwàá ọdún 2024, pẹ̀lú bí orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ń sa ìsàmì ayẹyẹ ọdún ìgbòmìnira ọdún 64 èyí tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira kúrò lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn, ní àwọn ènìyàn kan náà ni àwọn fẹ́ ṣe ìwọ́de láti rán ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà létí ipò eléyìí tí Nàìjíríà wà lọ́wọ́ báyìí, èyí tó mú ìnira bá ogunlọ́gọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ìwọ́de ọ̀hún tí wọ́n pè ní Fearless in October. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ìwọ́de kan irú rẹ̀ ti wáyé, eléyìí tó wáyé nínú oṣù kẹjọ ọdún tá a wà nínú ẹ̀ yìí, èyí tó bẹ̀rẹ̀ lọ́jọ́ 1 tó sì parí ní ọjọ́ 10 nínú oṣù kẹjọ. Nínú ìwọ́de ọ̀hún èyí tó wáyé nínú oṣù kẹjọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ló bá lọ, tí dúkìá olówó iyebíye sì bá lọ, pàápàá jù láwọn ènìyàn tí ń bẹ ní apá òkè ọya lọ́wọ́n, níbi tí wọ́n ti ń ya wọ àwọn ilé ìtajà àti àwọn gbọ̀ngàn ilé ìkọjàsí tí wọ́n sì ń ba gbogbo rẹ̀ jẹ́, tòun ti bí wọ́n ṣe na àsíá orílẹ̀-èdè Russia sí òkè láwọn apá àríwá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìdí rèé tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ní pẹ̀lú ìwọ́de èyí tí wọ́n ní ó máa wáyé lónìí, ó ṣeé ṣe ò kí èyí tún jẹ́ ìtẹ̀síwájú apá kejì ìwọ́de ọ̀hún tó ti wáyé nínú oṣù kẹjọ. Wọ́n wá ní àwọn rọ àwọn èèyàn náà kí wọ́n ṣe jẹ́jẹ́ o. Wọ́n lẹ́nikẹ́ni yòówù tó bá ti tàpá sí òfin nínú ìwọ́de ọ̀hún, ó ṣeé ṣe kí kélé òfin ó gbé kó sì jẹ̀yà rẹ̀ nítorí pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè. Tó ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà oògùn aṣaralóore S2 herbal mixture. À ń padà bọ̀ wá.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 Burn Fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, níléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà níléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Ẹ káàbọ̀ padà.
Mo lérò wípé ẹ ti gbọ́ ìpolówó ọjà ọ̀hún, oògùn aṣaralóore S2 herbal mixture, eléyìí tí wọ́n fi ewé àti egbò ilẹ̀ wa tí wọ́n fi pò jọ. Ó dáa fóbìnrin, ó sì dáa fọkùnrin. Ẹ lọ sí àwọn ilé ìtajà èyí tí ẹ gbọ́ àdírẹ́sì wọn láti lọ rèé mú kan níbẹ̀ lónìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti gbé àwọn ìgbìmọ̀ aládàáni kan kalẹ̀, eléyìí tí wọ́n ní yóò ṣe ìwádìí ọ̀fìnkínítò lórí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan àjọ EFCC àti àwọn òṣìṣẹ́ ọgbà àtúnidá eléyìí tó ń bẹ ní Kirikiri ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde látẹnu alákòóso fún ọ̀rọ̀ agbára lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Olúbùnmi Túnjí Òjó, eléyìí tó gbé àwọn ìgbìmọ̀ ọ̀hún kalẹ̀, ní ó pọn dandan gbọ̀n báyìí láti gbé àwọn ìgbìmọ̀ náà kalẹ̀ pẹ̀lú ìwádìí eléyìí ọ̀fínkínítò tí wọ́n retí lọ́wọ́ àwọn ìgbìmọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí Bùnmi Òjó ti ṣe alákòóso, ó ní àwọn ìgbìmọ̀ náà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ wọn lánàá ti ṣe ọjọ́ Ajé Monday nílùú Àbújá, tí ṣe 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, ló ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ òun ló ti jẹyọ. Bẹ́ẹ̀ bá sì gbàgbé lórí ọ̀rọ̀ Bobrisky, Mama of Lagos, Mother of Nigeria, akọ tí ń ṣe bí abo, eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn tó ń ti àkásílẹ̀ ohun kan èyí tí Martins Otse tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man tó gbé jáde lórí ìkànnì ayélujára rẹ̀ lọ́sẹ̀ tó kọjá, níbi tí Bobrisky ti ń kàbò òròbò bí àjẹ́ eléyìí tí tàkúté mú lọ́wọ́ o, tó ní bàbá ìsàlẹ̀ òun kan ló pe òun ní ìgbà tí wọ́n dá ẹ̀wọ̀n oṣù 6 fún òun, wípé òun ò ní ṣe ẹ̀wọ̀n náà nínú ọgbà àtúnidá Kirikiri, bí kò ṣe wípé wọ́n gba àyè àpamọ́ kan fún òun tóun ti lu ẹ̀wọ̀n oṣù 6 náà. Nínú àkásílẹ̀ ohun ọ̀hún, Bobrisky tún dárúkọ àwọn ènìyàn kan tó tọrọ owó lọ́wọ́ rẹ̀ tó owó ọ̀hún lọ sí bíi mílíọ̀nù 15 náírà láti fún àjọ EFCC kí wọ́n lè yọ ẹ̀sùn ìtẹ̀wọ́mọ́lẹ̀ báṣubàṣu eléyìí tí wọ́n yọ kúrò nínú ẹ̀sùn tí wọ́n fi kàn ó, pẹ̀lú àwọn ọ̀rọ̀ àṣírí kan eléyìí tí àkásílẹ̀ ohun ọ̀hún tó fi hàn wípé lótìtọ́ àti lódodo ní Bobrisky ò ṣe ẹ̀wọ̀n, tó sì fún àjọ EFCC ní owó kọ́bẹ́, owó gbàmábìínú tí ṣòwò ẹ̀yìn mílíọ̀nù 15 náírà. Ìdí rèé tí alákòóso ọ̀hún fi ní pẹ̀lú ọ̀rọ̀ wọ̀nyí o, ìwádìí ọ̀fìnkíní tó gbọ́dọ̀ jáde àti ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà náà tí wọ́n ti dá sí ọ̀rọ̀ ọ̀hún tó fi mú ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Nínú àwọn òṣìṣẹ́ ọgbà àtúnidá ọ̀hún tó ń bẹ ní Kirikiri ní ìpínlẹ̀ Èkó, alákòóso náà ti dá àwọn méjì dúró eléyìí tí wọ́n ní wọ́n so pàǹpápọ̀ lórí ọ̀rọ̀ Bobrisky, Mother of Lagos, akọ tí ń ṣe bí ààbò. Lákòótán nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní láìpẹ́ láì jìnà àwọn fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé wọn yóò gbọ́ ọ̀tún ọ̀rọ̀ àti bí wọ́n bá fi ọ̀rọ̀ ọ̀hún ibi wọ́n bá fi sí ni àwọn fi tó àwọn ọmọ Nàìjíríà létí o. Gẹ́gẹ́ bí alákòóso Olúbùnmi Túnjí Òjó bó ti sọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá lánàá ti ṣọjọ́ Ajé Monday. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn òǹkọrin tàkasùfé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, J1, èyí tó kọ ọdún yìí tún lọ, ọdún yìí o, ọdún tuntun, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa. Ẹ ti rántí J1 man ló ti sọ̀rọ̀ bóde báyìí o. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ sí ọ̀kan nínú àwọn tí wọ́n jọ ń kọrin tàkasùfé, eyín Òdùmọ́dù Black, wípé dúdú rẹ̀ ó ti fẹ́ máa ní àtajò. J1 ní kí Òdùmọ́dù Black kó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, kó sì jẹ́ kí ẹnu rẹ̀ kó wà ní dédé síbí o, kó má kọjá àyè, bẹ́ẹ̀ sì ni kó má yájú sí àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà àgbà ọ̀jẹ̀ fún lágbo orin tàkasùfé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní Òdùmọ́dù Black òun ló gbé àwòrán J1 pẹ̀lú Ayra Starr àti òǹkọrin kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Marvins ló gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó kọ síbẹ̀, eléyìí tó sì jẹ́ wípé ó jọ ọ̀rọ̀ àrífín tó ń ti ọ̀rọ̀ eléyìí tó ta àbùkù bá ní, èyí tí J1 ń fi ojú wòye rẹ̀ wò yí pé ó dàbí ẹni wípé Òdùmọ́dù Black ó ti fẹ́ máa kọjá àyè rẹ̀, ó ti ń rí àgbà fín, ó sì ti ń tẹ àgbà mọ́lẹ̀. Ó lóun yóò rọ̀ wípé kó má yájú sí àwọn àgbà lágboolé orin tàkasùfé lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí tí ọjọ́ rẹ̀ bá fẹ́ dalẹ̀, ọmọ tí ó bá dalẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ rí àgbà fín. Gẹ́gẹ́ bí J1 bó ṣe dá a padà tó ń ti àwọn ọ̀rọ̀ èyí tó kù díẹ̀ káàtó èyí tí Òdùmọ́dù Black Tó kọ sábẹ́ àwọn àwòrán ọ̀hún tó fi léde lórí ìkànnì ayélujára. Tó ẹ̀yin ará, ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìpín ìpéjú báyìí ńlá láàfilà, bó bá ti ń kọjá abẹ yóò máa di baba ṣé ò sí nǹkan o. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní títí ojúmọ́ ọ̀la tẹ́tùmọ̀ láǹfààní láti gbọ́tún rè mí. Mo gbà á ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà òní náà wá. Fúnmi Adénúgà lẹni tó múrò ẹ̀hún wá sí ojú amóhùnmáwòrán yín. Ire àtayọ̀ Ọlọ́run ò ní fi wálẹ̀. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.